Fi fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
There's something that makes me come into your presence.
My helper.
There is something that makes me come into your presence.
My helper.
My helper, oh,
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 My helper.
There is something that makes me come into your presence.
My helper.
There is something that makes me come into your presence.
My helper.
My helper, oh,
My helper.
My helper, oh,
My helper.
Oh, there is something that makes me come into your presence.
My helper.
Ògo bàbá ògo, ògo bàbá ògo, ògo bàbá ògo,
Ògo bàbá ògo, ògo bàbá ògo, ògo bàbá ògo.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà wa.
Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ.
Ó ṣé o Jésù, àwọn máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, àwọn máa yìn ọ́. Bàbá kò pẹ́ tá mú wá fún ọ. Ó ṣé o, ó ṣé o.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun,
Ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣeun, ó ṣeun,
Olùgbàlà.
Ó ṣeun, ó ṣeun,
Ìgbàlẹ́gbẹ̀rún àwọn.
Ó ṣeun, ó ṣeun,
Olùgbàlà.
Ó ṣeun o, bàbá, ó ṣeun o.
I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ògo rẹ̀ o, sára rẹ̀. Ògo rẹ̀ o, sára rẹ̀. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Bíbí kan mi o. Orí bíríbírí kan mi o. Orí bíríbírí kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Orí biribiribiri kan mi o. Orí biribiribiri kan mi o. Orí biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o.
Ẹ̀wà o, ẹ̀wà o, ẹ̀wà Olùgbàlà Ọlọ́run bàbá tó yẹ ọmọ rẹ̀ lọ́kùn láyé. Ẹ̀wà Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ̀wà wo, ẹ̀wà wo, ẹ̀wà Olùgbàlà Ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ̀wà Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ̀wà o, ẹ̀wà o, ẹ̀wà Olùgbàlà Ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́kùn láyé. Ẹ̀wà Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ̀wà wo, ẹ̀wà wo, ẹ̀wà Olùgbàlà Ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ̀wà Olùgbàlà tó ṣayé mi di rere.
Kábíyèsí
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Kábíyèsí
Ọba gbogbo ayé, ọba ẹ ṣé gan.
Èmi orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Èmi orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀. Láyé mi, àyàká tó wà, Ọlọ́run mi, èyí Wa àyàkásùwà Ọlọ́run mi ìpè wa.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ láyé mi. Àyà ń faṣọ Ọlọ́run mi, wípé ẹ wá.
Wa
Àyà ń faṣọ Ọlọ́run mi, wípé ẹ wá. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé, gbogbo ògo yan láti fún orúkọ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún ní nínú Friday èyí tó parí oṣù, èyí tó jẹ́ èyí tó kẹ́yìn nínú oṣù kẹrin ní ayọ̀ àti àlàáfíà. Ó tún fún wa ní àánú àti ìrọ̀fẹ́ láti lè wà níwájú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn wa fún gbogbo iṣẹ́ àṣepé rẹ̀ nínú ayé wa ní gbogbo ìrìn àjò oṣù kẹrin, ní gbogbo ìrìn àjò àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́ nínú ọdún yìí. Àbàbà aṣọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Àyìnlógo fún ìjẹ́rìí agbára rẹ̀ nínú ayé wa. Àyìnlógo fún gbogbo ọ̀nà tí wọ́n gbà bá wa sọ̀rọ̀. Àyìnlógo tó pé wọ́n ò ṣe ojúmọ́ kan kí wọ́n má dà sí títí wa. Aṣọ wípé ṣe fún gbogbo ìrìn àjò gbogbo àgbà ọpẹ́ àti ìyìn. Àtúnyẹ ohun tó rí pé èyí Jímọ̀ tó tún Friday tó parí oṣù kẹrin náà tún ní ìwọ tó ti kó wa jọ síwájú rẹ̀, ìwọ ó tún súre fún wa, ó tún bùkún, ó tún dá wa láre ju bá ti bá gba ọpẹ́ àti ìyìn. À ń béèrè fún àánú, bàbá, ṣàánú fún wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, sọ wá di mímọ́ ní gbogbo ọ̀nà. Bàbá, jẹ́ ká dára agbára nínú rẹ̀, ká jẹ́ aṣọ tó daṣọ gbúlọ nínú rẹ̀. Ògo ni fún orúkọ pé wọ́n ti dá wa láre. Àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé orin Dáfídì 67, a kà ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì rẹ̀. Ìwé orin Dáfídì 67, ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Kí Ọlọ́run kí ó ṣàánú fún wa,
Kí Ọlọ́run kó ṣàánú fún wa, kí ó sì bùsí fún wa,
kí ó sì bùsí fún wa, kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára,
kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára,
kí ọ̀nà rẹ̀ kí ó lè di mímọ́ ní ayé,
kí ọ̀nà rẹ̀ kí ó lè di mímọ́ ní
àti ìgbàlà ìlera rẹ̀
àti ìgbàlà ìlera rẹ̀
ní gbogbo orílẹ̀-èdè.
ní gbogbo orílẹ̀-èdè.
Amen. Ẹsẹ̀ Bíbélì sọ pé kí Ọlọ́run kí ó ṣàánú fún wa, kí ó sì bùsí fún wa, kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Àánú Ọlọ́run òun ló ń sọ ènìyàn di ńlá. Ẹni Ọlọ́run bá ṣàánú fún, òun ní rí àánú gbà. Ẹni Ọlọ́run bá ṣàánú fún, òun ní ayé rẹ̀ ń gba ọ̀tun ohun rere. Ẹni Ọlọ́run bá ṣàánú fún, òun lẹni tẹ́ pé sọ kò sí ohun kan tí yóò dáwọ́lé tí ò ní yọrí sí ire. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, òun ní máa ń rìn káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, tí ó sì mọ lọre, tí ó sì mọ bọre, tí kò sì sí ohunkóhun kan tí yóò ṣe àbí tí yóò mọ̀. Amen. So àánú Ọlọ́run òun ní sọ ènìyàn di alágbára. Àánú Ọlọ́run òun ní sọ ènìyàn di ẹni tí mọ̀ ṣe. Àánú Ọlọ́run òun ní mú ènìyàn bọ́ nínú gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú àti ìnira àti ìṣòro gbogbo. Àánú Ọlọ́run òun náà ní sọ ènìyàn di ẹni tí ń lékè sá ṣùgbọ́n tí kì í wálé láláì. So ìjọ túmọ̀ sí wípé kí ni èmi àti ẹ̀yin láìsí àánú Ọlọ́run kò sí ohun tí ó ṣeé ṣe fún wa àbí kò sí ohun tí a lè ṣe. Àánú Ọlọ́run ló mú wa sùn ló tún mú wa jí ní àtàlàáfíà. Àánú Ọlọ́run ló mú kí a mọ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti mọ kóra jọpọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú rẹ̀. Ìjọ jẹ́ wípé kí ni a sì ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ó ń bá wa sọ̀rọ̀, ó ń kọ́ wa, ó ń tọ́ wa, ó ń darí wa, ó sì mú wa mọ kí ni ìfẹ́ rẹ̀ àti àwọn ìgbésẹ̀ tí ó yẹ ká mọ gbé nínú ìrìn àjò ayé wa. Àánú rẹ̀ ló mú kí èmi àti ẹ̀yin ká jẹ káwọn táwọn èèyàn rí tínú wọn dùn, àjẹ táwọn èèyàn rí tí wọ́n sì ní ayọ̀ àti dídùn láti mọ tà sí tiwa yẹn pé láti mọ bá wa sọ̀rọ̀ àbí láti mọ rẹ́rìn pẹ̀lú wa àbí láti mọ ṣe ohunkóhun kan pẹ̀lú wa. Tí ó bá sí àánú Ọlọ́run, èmi àti ẹ̀yin kò dájú pé a rí ènìyàn tí ó dà sí títí wa, àwọn èèyàn mọ̀ sí kíni wọ́n mọ̀ wò wá ràn. Àánú Ọlọ́run ló ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ rí wa, kí wọ́n sì mọ̀ ní ayọ̀ Láti mọ̀ sọ wípé kí ni kí wọ́n pè wá síbi nǹkan tí wọ́n bá ń ṣe, pé ká bá wọn dá sí. So nígbà tí èèyàn bá rí àánú Ọlọ́run, ìgbà yẹn ni èèyàn tó rí búrẹ̀ sí pé ìbísí Ọlọ́run, Ọlọ́run yóò bù sí ènìyàn, yóò bù sí fún ènìyàn. Láìsí àánú Ọlọ́run, kò ṣeé ṣe kéèyàn rí ìbùkún Ọlọ́run, nítorí pé ó sọ pé kí Olúwa kí ó bùsí fún wa. Kọ́nà tó lè bùsí fún ènìyàn yẹn pé kó tó lè pèsè fún ènìyàn, kó tó lè fún yẹn nìkan, èèyàn kọ́kọ́ rí àánú àti ojú rere rẹ̀. So àánú, tí yẹn bá ti rí àánú Ọlọ́run gbà, èèyàn ó rí ojú rere rẹ̀. Tí yẹn bá ti rí ojú rere rẹ̀, dandan ni Ọlọ́run yóò bùsí fún ènìyàn. Kí ó ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára. Nígbà tí àánú bá fọ̀hún, tí àánú Ọlọ́run bá fọ̀hún lórí ayé ènìyàn, ìgbà yẹn lójú Ọlọ́run yóò tó mọ́lẹ̀ sí ènìyàn lára. So èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jẹ́ni tí ó ń wà nú Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ má jẹ́ ká jẹ́ni tó ń wà nú ènìyàn. Mo máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, èsì máa jẹ́ bànújẹ́ ọkàn fún mi lọ́pọ̀lọpọ̀ nígbà tí mo bá rí wọn. Wọ́n mọ̀ rí ènìyàn, wọ́n á mọ̀ sojú àánú, wọ́n mọ̀ wá àánú látọ̀dọ̀ ènìyàn. Kò sí àánú tènìyàn lè ṣe fún ọ, kò sí pa. Mo tún tẹnu mọ́ pé kò sí pa. Tí Ọlọ́run ò bá ṣàánú ènìyàn, kò sí ènìyàn kan tí yóò ṣe kíni o, tí yóò ṣàánú ènìyàn. Ọlọ́run ní ṣàánú ènìyàn lènìyàn fi ń ṣàánú ènìyàn. Sọ tó bá ti rí àánú ènìyàn Ọlọ́run, ó rí i pé kíni àwọn ènìyàn náà mọ̀ sí kíni o, wọ́n mọ̀ ṣàánú rẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run ò bá ṣàánú rẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣe, àwọn èèyàn lè ṣe kíni, wọn ò lè ṣàánú rẹ̀. Káwọn èèyàn kí o ní àwọn èèyàn ní àyíká rẹ̀ kí wọ́n lówó bí iyanrìn tí òkun, kí wọ́n lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, níwọ̀n bàtọ́ náà bá ti ṣàánú rẹ̀ sórí gbogbo àwọn tí wọ́n wà tí wọ́n tó ń sọ yẹn, wọ́n kàn mọ́ wọ́ ọ bẹ́ẹ̀ ni pé kí ni wọn ò rí ọ ni. Sọ èyí ni ti sọ fún tẹ́kọ̀ọ́ yìí fi sọ fẹ́mi àti ẹ̀yin wípé kí ni, ẹ jẹ́ ká máa wá ojú Ọlọ́run nígbà gbogbo. Ẹ jẹ́ ká máa pè é láìsinmi àti lásàárẹ̀. Ẹ jẹ́ ká máa béèrè fún àánú àti ojú rere àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ nígbà gbogbo. A rí pé nípa eléyìí láti gbé di ẹni tí Ọlọ́run ti mọ̀ bùsùn fún wa. Nípa eléyìí láti di ẹni tí ojú Ọlọ́run ti mú kí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára nínú gbogbo tí a bá ṣe àti nínú ìrìn àjò wa gbogbo. So ẹni tọ́lọ́run bá sì bùsí fún òun lẹ́rìí tẹ́ ibi sọ yóò mọ ní ànító, àníṣẹ́kù àti àní àkúnwọ́dà sílẹ̀. Ẹni tọ́lọ́run bá sojú rẹ̀ tí ó mọ́lẹ̀ sí lára òun lẹ́rìí tẹ́ ibi kíni, tó bá sùn ọkàn rẹ̀ yóò balẹ̀, tó bá tún jí ọkàn rẹ̀ yóò ṣe kíni, yóò balẹ̀. Kò síbi tí ọmọ lọ nínú ìrìn àjò ayé yìí tó yẹ pé kíni ẹ̀rù ọmọ bá, nítorí wípé ó ní ìfọkànbalẹ̀ nínú Ọlọ́run, nítorí pé ó mọ̀ wípé ojú Ọlọ́run ó mọ́lẹ̀ sí òun lára. Ẹ gbọ́ tí ó sọ níbì kan ni, ó ní ó ṣẹ́jú pẹ́rẹ́ gbogbo èèyàn sì dàbí òkú. Yẹn ni pé tó bá fi lè ṣẹ́jú pẹ́rẹ́, àkẹ́sí pé ó díjú o, ipò ṣẹ́jú pẹ́rẹ́ gbogbo ayé ni yóò ṣe kíni, yóò parun. Tó bá ṣẹ́jú pẹ́rẹ́, tó bá wá díjú ńkọ́, ó tún pé kò sí nǹkan kan tí ó kù mọ́ ní ayé nìyẹn. So ó ṣe pàtàkì kójú Ọlọ́run kó mọ́lẹ̀ sí ènìyàn lára. Ẹ wo àtìgbà tá a ti ń bá bọ̀, gẹ́gẹ́ bí wọ́n sì mọ̀ sọ, láti inú oyún títí tó fi di àwòkọ́wọ̀ yìí, tójú Ọlọ́run ọba wà lára ẹnikẹ́ni nínú wa ni, ibi tá a dé àbá tí náfààní àti débẹ̀. Tá a bá sì náfààní àti débẹ̀, ipò tá a wà ikọ́ làbá wà. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn nǹkan ìbànújẹ́, nǹkan tí ò ṣe mú yangàn, á rí pé nǹkan tí máa ń jẹ́ nǹkan tí a pé gbogbo gbà yóò máa gba omijé lójú ènìyàn ní àwọn nǹkan tí ó bá máa ṣẹlẹ̀ sí wa àbí ní àwọn ipò tí a bá wà. Ṣùgbọ́n torí pé ojú Ọlọ́run mọ́lẹ̀ sí wa lára, ìdí ni tó jẹ́ wípé kí ni ẹ̀yẹ wò láti inú oyún títí àkókò wọ̀ yìí, ojoojúmọ́ lójú wa dùn wò, ojoojúmọ́ láyọ̀ wa ń kún, ojoojúmọ́ nínú wa dùn, ojoojúmọ́ lára wa ń yá kókókó. Ìyẹn nìkan kọ́, ojoojúmọ́ là wà lálàáfíà, láìsẹ́ni tí ń lọ gba abẹ́rẹ́ lójoojúmọ́ ní hospital, láìsẹ́ni tí ń kó oògùn míì ní ojoojúmọ́, ṣùgbọ́n a wà lálàáfíà. Omi lásán ládàámu, a pè ẹ̀jẹ̀ Jésù, a pè orúkọ Jésù, a sì pè Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, yóò bá di gọlọgọlọgọlọ gbùrùrù àfi gọ́ọ̀, àlàáfíà ó bá dé sínú àgọ́ ara wa. Nítorí pé kí ni, ojú Ọlọ́run Ó ń bẹ lára wa nítorí pé kí ni? Ọlọ́run ṣàánú fún èmi àti ẹ̀yin. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, òun ni ojú Ọlọ́run máa wà lára rẹ̀. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, òun ni Ọlọ́run máa bùsì fún. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, òun ni máa ń jẹ́ wípé kí ni, kò sí ohun bí kan tí máa lè ṣẹlẹ̀ sí lábẹ́ bí ó ti wù kí ó rí. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, òun ni àwọn èèyàn máa ń dìde ogun sí lọ́tùn àti lósì, ṣùgbọ́n wọn kì í ṣe kí ni, wọn kì í lè borí rẹ̀. Òun ni máa ṣe kí ni o, ni máa borí wọn. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, á rí wípé kí ni, kò sí ibi tí ó wà tí àyè kì í ti gbà láti ṣe ohunkóhun tí ọba fẹ́ ṣe. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, àwọn kó kóra wọn jọ láti dìtẹ̀ rẹ̀. Báwọn kan bá sì ń dìtẹ̀ rẹ̀, ẹyọ ẹnìkan ṣoṣo yóò dìde láti tako àwọn igba lọ́nà àmọye igba ènìyàn tí wọ́n dìde sí láti fogun jà yẹn, ẹni yóò sì borí wọn. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, á rí wípé kí ni, kò nídìí wípé kó rojọ́ púpọ̀ àbí wí àwíjàre kó tó di wípé yóò bọ̀ nínú wàhálà àbí ìṣòro àbí ìfinisùn àwọn ènìyàn. So ẹni tí Ọlọ́run ṣàánú fún, á rí wípé kí ni, ojoojúmọ́ àwọn kan ni wọ́n máa ń dìde láti gbèjà rẹ̀ jà níwájú gbogbo àwọn tí wọ́n bá dìde ogun sí. Kí nìdí? Nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ló ń jà fún gbogbo irú àwọn ẹni tó ń bá ti ṣàánú fún. So yóò wá wọnú ẹnìkan lọ láti lọ gbèjà ẹni tí ó jẹ́ titi rẹ̀ níwájú gbogbo àwọn tí wọ́n bá dìde ogun sí. So nígbà tí a bá rí ọ̀nà Ọlọ́run, ìgbà látòrí ìbùsí Ọlọ́run, ìyẹn ni pé ìpèsè Ọlọ́run nínú ayé wa. Ẹ jẹ́ ká wò jíjẹ mímu wa nígbà gbogbo, ara ìpèsè Ọlọ́run lélẹ́yìí. Níná lílò wa nígbà gbogbo, ara ìpèsè Ọlọ́run lélẹ́yìí. Nítorí pé kí ni? Ọlọ́run ṣàánú fún wa. Nítorí pé Ọlọ́run ṣàánú fún wa, ìdí tó jẹ́ pé kí ni, ó ṣe pàtàkì fún wa láti ẹni tó yin Ọlọ́run. So à ń sọ̀rọ̀ fún wa láti mọ̀ wípé kí ni, èrèdí púpọ̀ ló tọ́ sí wa, ló sì yẹ fún wa láti fi ṣe pé a gbọ́dọ̀ mọ yin Ọlọ́run, pàápàá jọ fún àwọn ìrìnàjò èyí tí a ti rìn bọ̀ láti lóyún tí tó dà àkókò wẹ̀, pàápàá jọ fún oṣù kẹrin èyí tí a wà nínú rẹ̀. Kí ọ̀nà rẹ̀ kí ó lè di mímọ̀ ní ayé àti ìgbàlà ìlera rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè. Kí ni ìdí tọ́lọ́run fi ń ṣàánú fún ènìyàn? Kí ni ìdí tọ́lọ́run fi ń ṣàánú fún èmi àti ẹ̀yin? Kí ni ìdí tọ́lọ́run fi ń bùsí fún èmi àti ẹ̀yin? Kí ni ìdí tọ́lọ́run fi ń ṣe kí ni tó fi ń sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí èmi àti ẹ̀yin lára àti sí gbogbo ènìyàn àwọn àyànfẹ́ lára? Kì í ṣe nítorí nǹkan méjì. Number one, kí ọ̀nà rẹ̀ kó lè di mímọ̀ ní ayé. Kí ọ̀nà rẹ̀ kó lè ṣe kí ni o? So nígbà tí ń bùsí fún wa, tó ń ṣàánú fún wa, tó ń bùsí fún wa, tó sì sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára, ohun tí ń sọ fún wa ni wípé kí ni, ká jẹ́ni tí ó ń fi ìfẹ́ òun hàn gbogbo ènìyàn, ká jẹ́ni tó jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn, ká jẹ́ni tó ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ òtítọ́ àti òdodo òun Ọlọ́run alààyè, ká jẹ́ kí gbogbo ènìyàn kí wọ́n mọ wá sí ọ̀dọ̀ tuntun òun Ọlọ́run alààyè. Yẹn pé ká jẹ́ni tó jẹ́ àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere àti ohun àmúyangàn. Ìjọ pé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, nípasẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, níbikíbi yóò tẹ̀lé ẹnìkọ̀ọ̀kan wa lè wà, káwọn èèyàn kí wọ́n sì mọ jẹ́wọ́ Jésù Kristi lórí wa tó gbàlà, káwọn ènìyàn kí wọ́n mọ rí ìgbàlà Ọlọ́run, káwọn ènìyàn àwọn asáko kí wọ́n jẹni tí ń padà wá sí ilé láti wá mọ wá ojú Ọlọ́run. Àwọn tí wọ́n ti rìn kúrò níwájú Ọlọ́run, káwọn náà kí wọ́n lè jẹni tí ó sì kí ni iye wọn ó sì láti padà wá sí iwájú Ọlọ́run. Nítorí pé kí ni, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ó fẹ́ kó ronú pìwàdà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀. So èyí tó yẹ pé Ọlọ́run fi ṣàánú fún wa, tó sì bùsì fún wa, tó sì sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ wípé tọ́lọ̀ bá bùsì fún yín, kí ló dé tó fi jẹ́ wípé kí ni inú ilé onílé tó wà títí dòní olónìí? Kí ló dé tó fi jẹ́ wípé kí ni ẹ̀ tí ì ṣe kí ni ẹ̀ tí ì ní àwọn kan tẹ̀ ń fẹ́? Ọlọ́run bùsì fún wa lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run bùsì fún èmi lọ́pọ̀lọpọ̀. Iná lọ́fà bó jẹ́ pé inú ilé olé mo sì tún wà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn nǹkan tí mo fẹ́ púpọ̀ ń tó mi lọ́wọ́ bí ò tiẹ̀ tí ì ṣe kí ni kò tí ì tó. Yẹn pé tó ni kò tó, ṣùgbọ́n Ọlọ́run pèsè ohun púpọ̀ fún mi ní onírúurú ọ̀nà. So ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run bùsì fún wa. Fún ìdí èyí, ó pọn dandan fún èmi àti ẹ̀yin láti jẹ́ ẹni tí ó ń sọ nípa títóbi Ọlọ́run fún gbogbo ènìyàn, láti mọ ọmọ àwọn èèyàn mọ̀ wípé Ọlọ́run dára, ó sì tóbi, ó sì yẹ ní yíyìn àti ní gbígbé ga. Jọ pé gbígbé ga ní orúkọ rẹ̀. Amen. Síwájú àti ìgbàlà rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè.
Ọlọ́run bùsì, ó ń ṣàánú fún wa, ó ń bùsì fún wa, ó sì ń sojú ẹ̀kọ́ mọ̀lẹ̀ sí wa lára láì jẹ́ kí gbogbo ayé lè mọ̀ wípé òun nìkan ni ó yẹ láti mọ gbéga. Òun nìkan lọ́ba tí ń fúnni lálàáfíà, òun nìkan lọ́ba tó ní ìgbàlà níkàáwọ́. So ara èyí tọ́lọ̀ fi bùsì fún wa ni láì jẹ́ kí gbogbo ènìyàn ká fi mọ̀ sọ fún gbogbo ènìyàn wípé ó ń fẹ́ ìgbàlà fún ayé rẹ̀, ó ń fẹ́ àlàáfíà tí ó sì wípé gbogbo gbà ọmọ náwó sí hospital, ọmọ náwó sí pharmacy, padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí olórin wa ṣe sọ wípé padà àṣà kò sí ilé rẹ̀, bàbá rẹ̀ ló ń pè ọ́, má ṣe alárinkiri mọ́ nú ẹ̀ṣẹ̀ àtòṣì. Padà, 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 padà kúrò nínú ìwà búburú wa. So iṣẹ́ wa nìyí láti ṣe káàkiri egun mẹ́rin àgbáláyé níbikíbi yòówù kó wù tí a bá wà. Ara ìdí tọ́lọ̀ fi ṣàánú fún wa ni, ara ìdí tọ́lọ̀ fi mú tọ́lọ̀ fi bùsì fún wa ni, ara ìdí tọ́lọ̀ fi sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára ni, láti pé kí ni ibikíbi tá a bá dé, tá a bá tún sọ nípa ìfẹ́ rẹ̀, tá a fi títóbi rẹ̀ hàn àwọn ènìyàn, tá à ń jẹ́rìí agbára rẹ̀ wípé òun nìkan ló lè gbàlà, òun nìkan ló lè wòsàn, kí ẹnikẹ́ni ọmọ sì ní pàtàgbára láti lè ṣe wá níbi. Ó ń sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára kí búburú kan kọ́ mọ́ bàjẹ́ bá ayé wa. So tó tún dàbí rẹ̀, èyí tún mú mi rántí orin kan, ó ní ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn, ẹwà ògo rẹ̀ pé ọ pé mọ́ bọ̀, wọlé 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 nísinsìnyí o, ẹwà ògo rẹ̀ pé ọ pé mọ́ bọ̀. Èmi àti ẹ̀yin, orin tó yẹ ká mọ kọ, ìkéde tí Ọlọ́run fẹ́ ká mọ ṣe ni fún gbogbo ènìyàn igun mẹ́rin àgbáláyé. Kẹ́nìkan má rò pé bóyá kò sáyè mọ́ nínú ọgbà àjàrà Ọlọ́run. Kẹ́nìkan má rò pé bóyá kò ṣiṣẹ́ mọ́ nínú ọgbà àjàrà Ọlọ́run. Kẹ́nìkan má ṣe rò wípé kí ni bóyá inú ilé Ọlọ́run ti kún, kò tí kún, àyè sì ń bẹ. Ìwọ ni kó yí padà nínú ìwà búburú rẹ, ìwọ ni kó padà wá sọ́dọ̀ Ọlọ́run. Tó bá padà wá, ó rí àyè. Àti ìyípadà kó nínú ìwà búburú àti ẹ̀ṣẹ̀ àti òṣì yẹn, òun náà fà tó fi ń wò wípé kí ni kò sáyè mọ́ nínú ilé Ọlọ́run, lòfin wò pé kò ṣiṣẹ́ mọ́ nínú ilé Ọlọ́run. Iṣẹ́ wà jàǹtùrù, ẹ̀gbọ́n tó rú ni ó ní kórè pọ̀, ṣùgbọ́n alágbàṣe kò tó nǹkan. So èmi àti ẹ̀yin, Ọlọ́run ṣàánú fún wa, ó ń bùsì fún wa, ó ń sojú ẹ̀kọ́ mọ̀lẹ́ sí wa ra, kì í sí nítorí fàájì ayé yìí, kì í sí nítorí ìgbádùn ayé nìkan, ṣùgbọ́n nítorí àti pé àwọn tí wọ́n wà níta, àti pé wọ́n wọlé wá sínú ọgbà àjàrà rẹ̀ ni. Nítorí pé kí ni àti kéde títóbi rẹ̀ fún àwọn ènìyàn wípé kí ni Ọlọ́run nìkan nígbàlà, àyè sì ń bẹ nínú ilé, àyè ṣẹ́kù dáadáa, wá wọlé wá, yí padà nínú ẹ̀ṣẹ̀ rẹ. Nítorí pé ilé tá à ń sọ yìí, amen, ilé tá à ń sọ yìí kò sọ̀rọ̀ wípé lẹ̀kùn bẹ́ẹ̀ náà, kò sí lẹ̀kùn bẹ́ẹ̀, ṣùgbọ́n kan bí ó ṣe sí lẹ̀kùn bẹ́ẹ̀ yẹn, tí ó bá yí padà kó nínú ìwà búburú rẹ, ó dẹnu ọ̀nà òní lè wọlé. Ó dìgbà tó bá yí padà kó nínú ìwà búburú rẹ kó lórí bó ṣe kí ni o, ó ní àǹfààní àti wọlé. Yẹn ni wípé kọ́kọ́rọ́ láti ṣílẹ̀kùn láti wọlé yẹn, òun náà ni ìgbé ayé mímọ́ rẹ. Amen. Kí ni mo pè é? Ìgbé ayé mímọ́. Tó bá ti ń gbé ìgbé ayé mímọ́, ó rí i pé tó bá ti dẹnu ọ̀nà yẹn, lẹ̀kùn ó sì fúnra rẹ̀, ọkàn wọlé kpóró ni, ó sì rí àyè tó pọ̀ rẹpẹtẹ. Kì í sọ̀rọ̀ wípé ẹ̀sùn díẹ̀ kí n jókòó náà, ó jókòó bọ́ bá ṣe wọ níbi tó bá fẹ́ fẹ̀sì lọ fẹ̀sì. Ayé ń bẹ nínú ilé ọ̀dọ́ àgùntàn jaburata. So a gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Èdè tọ́lọ̀ fi ṣe kíni o, tó fi ń ṣàánú fún wa ni. Èdè tọ́lọ̀ fi ṣe kíni o, tó fi bùsì fún wa ni. Èdè tọ́lọ̀ fi ṣe kíni o, tó fi ń sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára nìyí. Ètò túmọ̀ sí pé gbogbo tá a bá ní, a gbọ́dọ̀ rí i pé à ń lò fún ògo àti ìlógo Ọlọ́run. Amen. So nígbà tí lè yé wa yégéyégé, ó túmọ̀ sí wípé kí ni èmi àti ẹ̀yin a gbọ́dọ̀ palẹ̀ mọ́ bá a sì ń lọ sínú oṣù kẹrin láti lè kéde títóbi Ọlọ́run ju tàtẹ̀yìn wa lọ, láti lọ sọ nípa títóbi Ọlọ́run ju àtẹ̀yìn wa lọ, láti lè kéde ikú àti àjíǹde Jésù Kristi fún ìgbàlà aráyé, fún gbogbo ènìyàn ju tàtẹ̀yìn wa lọ. Ṣùgbọ́n àwa tá kéde títóbi Ọlọ́run náà, Láti sọ nípa ikú àtàjíǹde Jésù Kristi fún ìgbàlà aráyé fún àwọn mìíràn náà, a gbọ́dọ̀ rí i pé ìgbé ayé títí wa gangan ó ṣe kí ni o, ó fi ògo fún Ọlọ́run. A gbọ́dọ̀ pé àwa gangan tìkára wa, à ń gbé ìgbé ayé tí ó ṣe mú yangàn, à ń gbé ìgbé ayé tó ṣe kí ni, tó ṣe mú yangàn, à gbé ìgbé ayé mímọ́ níwájú Ọlọ́run. A rí i pé ìgbà gbogbo ni Ọlọ́run túbọ̀ mọ tẹ̀síwájú láti mọ ṣàánú fún wa, láti mọ bùsí fún wa, àti láti mọ sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí wa lára. Nígbà tá a bá ṣe ń ṣe léyìí, tá a sì ń gbé àwọn ìgbésẹ̀ tọ́tọ́tọ́ yẹ fún wa láti mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ, a rí wípé kí ni ọ̀nà rẹ̀ yóò mọ di mímọ̀ fún gbogbo ènìyàn ní àgbáyé. Bẹ́ẹ̀ náà ni ìgbàlà ìlera rẹ̀ yóò sì mọ̀ sí kí ni, yóò mọ gbilẹ̀ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tí wọ́n mọ rí wòsàn, tí wọ́n mọ rí gbàlà, tí wọ́n mọ rí ìṣẹ́gun, tí wọ́n sì mọ padà rí ẹ̀tọ́ wọn gbà padà. Gbogbo rere tó ti bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́, wọ́n sì mọ gbà padà. Nítorí pé èmi àti ẹ àgbégbèsè tọ́tọ́ àti tọ́yẹ láti mú ọ̀nà Ọlọ́run di mímọ̀ fún gbogbo ènìyàn, láti mú kí ìgbàlà ìlera Ọlọ́run kó kárí ayé gbogbo ènìyàn. So ètò túmọ̀ sí wípé o gbọ́dọ̀ jẹ́ olótìtọ́, o gbọ́dọ̀ jẹ́ olódodo, o gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣàánú àwọn mìíràn, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń pe àwọn mìíràn sí àkíyèsí nígbà tí wọ́n bá ṣe kan tí ó dára, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ní tí wọ́n ṣe yìí ò kò dáa, ìtọ́ dà ní, ó kù díẹ̀ káàtó kí wọ́n ṣàtúnṣe ayé wọn. O gbọ́dọ̀ mọ̀ jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ bó ni Ọlọ́run ṣe fẹ́ wọn sí àti bó ni Ọlọ́run ṣe dára sí gbogbo ènìyàn sí. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé kí ni nínú Ọlọ́run nìkan àti Jésù nìkan ni ìgbàlà wà. Gẹ́gẹ́ bí olórin sọ wípé ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn, ìgbàlà kò sí lọ́dọ̀ ẹnì kankan, ìwòsàn kò sí lọ́dọ̀ ẹlòmíràn, lọ́dọ̀ Jésù nìkan ni ìgbàlà wà. Ṣó ti ṣetán? Ṣé mo ti ṣetán láti lọ kéde ìgbàlà wọ̀nyí fún àwọn ènìyàn? Tí mo bá ti ṣetán, tó bá ti ṣetán, mọ̀ wípé kí ni Ọlọ́run náà ṣetán láti tún mọ ṣàánú fún ọ, láti mọ ṣàánú fún mi, láti mọ ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa ju ti àtẹ̀yìnwá lọ. Nínú oṣù karùn-ún tá à ń wọ̀ lọ yìí, Ọlọ́run ó tún wá ṣàánú fún wa ju gbogbo àwọn oṣù yòókù lọ. Nínú oṣù karùn-ún tá à ń wọ̀ lọ yìí, Ọlọ́run yóò bùsì fún ẹnì kọ̀ọ̀kan bí ọba ṣe fira rẹ̀ jìn fún ìgbàlà mìíràn. Ọlọ́run tún bùsì fún ọ, yóò ṣàánú fún ọ, yóò bùsì fún ọ, yóò tún sojú ẹ̀ kó tó mọ́lẹ̀ sí ọ lára ju àwọn oṣù tó ti kọjá lọ, ju àwọn ọdún tó ti kọjá lọ, ju oṣù kẹrin tá a ṣe kíni tá a wà nínú rẹ̀ yìí lọ. Yẹn pé láti inú oṣù karùn-ún, ó lè wí pé kíni ayé rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí fọ̀n nínú ògo ju títí àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí rí gbàlà lọ́tùn lósì ju títí àtẹ̀yìnwá lọ. Ìdí ni tí mo fi ń sọ fún wa pé wọ́n tún wá létí lẹ́ẹ̀kan sí pé ẹ jẹ́ ká palẹ̀ mọ́ ọ̀la láwọnú ìyìn ọjọ́ méjì tó parí oṣù. Bẹ́ẹ̀ ni ọ̀túnla a sì ń wọ nínú bẹ́ẹ̀ tí ń pè ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. So fún ìdí èyí, ẹ jẹ́ ká múra sílẹ̀ láti kọrin, láti jó, láti yin Ọlọ́run lógo gidi gan nínú àwọn ọjọ́ márààrún yìí, ká sì máa palẹ̀ mọ́ fún ọjọ́ 15 oṣù kẹẹ̀ẹ́dógún ìdógún wọn kó tó dìgbà yẹn, èmi àti ẹ̀yin á ti wà nínú ògo ńlá àti ọlá ńlá Ọlọ́run. Ẹ jẹ́ ká jí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, èyí tí ó tún fún mi ní àǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbóhùn rẹ lówùúrọ̀ yìí, pàápàá jùlọ láti lè mọ bó ló ṣe fẹ́ mi sí àti fi pé ìfẹ́ rẹ sì ga sí mi ju bí èmi gan ṣe lérò lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, ìtúkẹ́ ìwọ tó fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti lè mọ ìfẹ́ rẹ. Pàápàá jùlọ, ó jẹ́ kó tún yé mi dáadáa ní bí ìwọ ṣe fẹ́, bí ìfẹ́ rẹ sí mi ṣe tóbi tó, àti bó ṣe kàkà tó, àní bó ṣe ṣe iyebíye tó, bí ìfẹ́ rẹ ṣe pọ̀ sí mi tó ju bẹ́ẹ̀ mi gan ṣe lérò tọ́, ju bẹ́ẹ̀ mi gan ṣe lérò lọ. Mo sọ wípé o ṣé Bàbá, mo sọ wípé o ṣé Ọmọ, mo sọ wípé o ṣé Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ojoojúmọ́ ni wọ́n ń bùsì fún mi, ojoojúmọ́ ló ń ṣàánú fún mi, ojoojúmọ́ ló ń bùsì fún mi, ojoojúmọ́ ló ń jẹ́ kójú ẹ̀kọ́ ọmọ mọ́lẹ̀ sí mi lára.
Ojoojúmọ́ ló ń ṣàánú fún mi, ojoojúmọ́ ló ń bùsì fún mi, ojoojúmọ́ ló ń jẹ́ kójú rẹ kọ́ mọ mọ́lẹ̀ sí mi lára. Bàbá, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ojoojúmọ́ ni wọ́n ń bùsì fún mi nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ojoojúmọ́ ni wọ́n sì ń ṣàánú fún mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ni wọ́n sojú rẹ kọ́ mọ́lẹ̀ sí mi lára ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò mi, nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Èyí tí lèmi ṣe dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, nítorí pé èmi mọ̀ lóore, èmi mọ rírì títóbi rẹ nínú ayé mi, èmi mọ rírì gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣàánú fún mi, èmi mọ rírì gbogbo ọ̀nà tí wọ́n gbà mú kémi ọmọ rí ojú rere rẹ, èmi mọ rírì gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà bùsì fún mi. Bàbá, o ṣé o, Ọlọ́run ẹlẹ́dàá, o ṣé, ayé rẹ bàbá, o ṣé, ẹlẹ́rìí ni mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba fún ṣàánú tí wọ́n ń ṣàánú ayé mi ní ojoojúmọ́, lóòrè lóòrè, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò, ní gbogbo ìṣẹ́jú, fún gbogbo ìgbà, fún gbogbo ọjọ́ tí wọ́n ń bùsì fún mi, fún bùsì tó ń bùsì fún mi ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò, ní gbogbo ìgbésẹ̀ mi, nínú ohun gbogbo pátápátá tí wọ́n bá ṣe, àní fún díẹ̀ fún ojú rẹ tó ojú kọ́ mọ́lẹ̀ sí mi lára lónírúurú ọ̀nà níbi yòókù kò wù kí n lè wà. Ìdẹ́ pé ìwọ kò mú kójú ẹ̀kọ́ pamọ́ kù lára mi nígbà àkọ́kọ́ ní sẹ́kọ̀ndì kan. Ó Olúwa, o ṣé o, ológojọ mo yàn ológo, mo gbórúkọ rẹ ga, mo fọ pé yàtọ̀ gbogbo orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, nítorí pé ìwọ tún ti fi mí lọ́kàn balẹ̀ pé ìwọ tún máa ṣàánú fún mi ju ojú tàwọn tẹ̀yìn wá lọ. Bẹ́ẹ̀ ni ìwọ tún máa bùsí fún mi ju tàtẹ̀yìn wá lọ. Ìwọ sì mú kójú ẹkún tó mọ́lẹ̀ sí mi lára ju tàtẹ̀yìn wá lọ ní gbogbo ọ̀nà. Mo yin orúkọ orúkọ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ fi mí lọ́kàn balẹ̀ wípé àní ju tàwọn ọjọ́ tó ti kọjá, tàwọn ọdún tó ti kọjá, tàwọn oṣù tó ti kọjá lọ, ìwọ yóò tún mọ ṣàánú fún mi. Bàbá, ògo olóyè orúkọ rẹ, bàbá, ògo olóyè orúkọ rẹ, ọmọ, ògo olóyè orúkọ rẹ, ẹ̀mí mímọ́. Ayérayé bàbá, gba ọgbà àti ẹ̀yẹn. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ tó fi mí lọ́kàn balẹ̀ ní òwúrọ̀ yìí wípé àní ju tàwọn ọjọ́ tó ti kọjá, tàwọn oṣù tó ti kọjá lọ, ju tàwọn ọdún tó ti kọjá lọ, ìwọ yóò tún mọ̀ bùsí fún mi lọ́pọ̀lọpọ̀. Àní bí mo ṣe tẹ̀síwájú nínú àjò mi, Olúwa, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé, ògo ìyànlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. Mo tún dá gbogbo ògo ìyànlá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára inú ayé mi, èyí tó tún fi mí lọ́kàn balẹ̀ wípé àní ojú rẹ wò yóò mú kó tó mọ̀lẹ̀ sí mi lára, àní ju àwọn ọjọ́ yòókù lọ, ju àwọn oṣù yòókù lọ, ju àwọn tó ti kọjá lọ nínú rẹ̀ àjò mi tó kù tí màá tún tẹ̀síwájú nínú rẹ̀. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá ọmọ ìmọ̀ ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún orúkọ rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi fún ọ̀dà àti lọ́pọ̀lọpọ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ó sọ mi di mímọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ tó tayọ tó ga jùlọ. Bàbá Ọlọ́run àánú, bàbá, ṣàánú fún mi lórí lọ́nà tó ń gbà ṣe tí mo bá ṣe burú wájú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, bàbá, ṣàánú fún mi, Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, Olúwa dáríjì mi. Àánú ni mo béèrè fún bàbá. Àní mi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe pé kó ṣàánú fún, kó sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí lọ, gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run o, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Fẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo àṣìṣe mi rẹ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà ju tàwọn ọjọ́ yòókù lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún bàbá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún o. Ọ̀yá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àfipá gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù àfipá gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù àfipá gbogbo tí ń ṣe gbogbo àkọsílẹ̀ àṣedédé mi àti àdára mi rẹ́. Bàbá, nínú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Nínú oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ, ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yá ṣá dá mi láre ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún, fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè Fún yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún yá fi dá mi láre. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi ò fi mọ múnú rẹ̀ dùn nígbà gbogbo, láti mọ ṣàánú fún mi, láti mọ bùsí fún mi, àti láti mọ mú mi rí o, láti mú kí ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí mi lára ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi àti ìwà mi, èyí tí mo fi lè mọ wù Ọlọ́run nígbà gbogbo, àní tí ìṣe mi àti ìwà mi, àní yóò fi mọ múnú wọ Ọlọ́run àìtò nígbà gbogbo, àní láti mọ ṣàánú fún mi ju tàtẹ̀wá lọ, láti mọ bùsí fún mi ju àtẹ̀wá lọ, láti mọ kí ojú rẹ̀ kọ́ mẹ́lẹ̀ sí mi láti àtẹ̀wá lọ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún Ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí ìgbà ayé mi ó fi mọ múnú wọ Ọlọ́run alààyè dùn ní gbogbo ọ̀nà mi, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo, níbi gbogbo yòówù kò kiri mo bá wà àti ní gbogbo tí wọ́n bá ṣe, èyí tí wọ́n Ọlọ́run tó fi mọ ṣàánú fún mi àìjú àwọn tó yòókù lọ, àyè tí wọ́n sọ Ọlọ́run tó mọ mú kí ojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí máa tó àtọ́rù lọ, èyí tó tún kọ́ Ọlọ́run tó mọ bù sí fún mi àlejò tó àwọn tó yòókù lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa mú kí ọ̀nà rẹ̀ kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní ayé. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa mú kí gbogbo ènìyàn kó ẹ̀ láti máa mú kí gbogbo ọ̀nà rẹ̀ kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní àgbáyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa ni mo béèrè fún, agbèwọ̀ mi dídí, èyí tí ìgbé ayé mi àìní yóò fi mọ́ mú kí ọ̀nà rẹ kó di mímọ̀ fún gbogbo ènìyàn àìní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọmọ. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Ọlọ́run ayérayé mẹ́ta ní ọkọ̀ ya, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi àìní yóò fi máa jẹ́ kí ọ̀nà rẹ kó di mímọ̀ àìní fún gbogbo ènìyàn pátápátá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi, ọ̀rọ̀ mi, ìrìn mi, èrò ọkàn mi yóò fi máa mú kí ìgbàlà rẹ tí ó mú ìlera dáradára dání kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Olúwa gbé wọ̀ mí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó mú kí ìwà mi, ọ̀rọ̀ mi, èrò mi, ohun gbogbo tí mo bá ṣe kó mú kí ìgbàlà rẹ tí ó ní ìlera pípé nínú kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáyé ayé. Èyí tó túmọ̀ sí wípé kí ni, nípasẹ̀ ìwà àti ìṣe àti ọ̀rọ̀ ẹnu mi àti ìtìtì ẹ, àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí wá ìgbàlà wá sí ọ̀dọ̀ ta ni o? Ọlọ́run. Wọn ò ní wá gbàlà lọ sínú ayé mọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n mọ̀ sí kí ni o, ni wọ́n mọ̀ wá gbàlà wá. Ìtumọ̀ agbára tá a gbà tá a fẹ́ gbà nìyẹn. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìwà mi, ìṣe mi, ọ̀rọ̀ mi, ìrìn mi yóò fi máa jẹ́ kí ìgbàlà rẹ, èyí tí ó ní ìlera pípé nínú, ìlera òtítọ́ nínú, kó di mímọ̀ fún gbogbo ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi, ọ̀rọ̀ mi, ìrìn mi, èrò mi, àìní ìgbésẹ̀ mi gbogbo àti ohun gbogbo tí mo bá ṣe yóò mọ̀ mú kí gbogbo ènìyàn ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé kí wọ́n mọ̀ nípa ìgbàlà rẹ, èyí tí ó ní ìgbàlà pípé nínú, kí wọ́n lè mọ̀ wípé àní ìgbàlà rẹ nìkan ní ìgbàlà tó ní ìgbàlà rẹ ní ìgbàlà nìkan ló ní ìlera pípé nínú tí ò dábàá wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ nínú ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, Èyí tí ìgbé ayé mi, ọ̀rọ̀ mi, èrè mi, ìgbésẹ̀ mi, ohun gbogbo tí wọ́n bá ṣe yóò mọ̀ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn nínú àgbẹ̀rẹ̀ àgbẹ̀rẹ̀ ayé wípé ọ̀dọ̀ rẹ̀ nìkan ṣoṣo ní ìgbàlà èyí tó ní ìlera pípé, ìlera pípé èyí tí ò sí fúnra tó ṣe di ilé, ọ̀dọ̀ rẹ̀ nìkan ló wà. Èyí tí ó mú kí gbogbo àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí wá ìgbàlà àti ìlera pípé wá sọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wọn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àní èyí tí ó mú kí gbogbo àwọn ènìyàn kí wọ́n mọ̀ wípé àní ọ̀dọ̀ rẹ̀ nìkan ṣoṣo àní ẹ̀ ti lè rí ìgbàlà pípé èyí tó ní ìlera pípé nínú, èyí tí kò ná bá wọn, tí kò lẹ́gàn. Olúwa, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi gangan fún ara mi ìfi ní ṣìwàwù níwájú rẹ̀, èmi ò fi ní bọ́ sọnù kúrò níwájú rẹ̀, èyí fi ní jábọ́ kúrò níwájú rẹ̀, èyí tí fi lè wà lórí ẹsẹ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi, ìyẹn èyí tí fi lè mọ kíyèsí ara kí n má bàa ṣubú níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní bọ́ sọnù kúrò níwájú rẹ̀, èyí tí èmi ò fi ní jábọ́ kúrò níwájú rẹ̀, èyí tí èmi ò fi ní ṣubú Olúwa níwájú rẹ̀. Bàbá, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè dúró lórí ẹsẹ̀ mi gbẹ̀ngbẹ̀yìn, àyè tí èmi ò fi lè kíyèsí ara, èyí tí èmi lè mọ kíyèsí ara ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀rẹ́, ní gbogbo ìrìn àjò mi, èyí tí èmi ò fi ní ṣubú kúrò níwájú rẹ̀. Ẹlẹ́dàá bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kíyèsí ọ̀nà mi nígbà gbogbo níwájú rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kíyèsí ìrìnàjò mi nígbà gbogbo níwájú rẹ̀, èyí tí èmi ò fi ní ṣubú níwájú rẹ̀ sẹ̀, èyí tí èmi ò fi ní bọ́ sọnù kúrò níwájú rẹ̀, èyí tí èmi ò fi ní nù níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Àní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí sẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo èyí ṣubú níwájú Ọlọ́run, ṣùgbọ́n tí èèyàn bá kíyèsára, èèyàn ó ti kíni, èèyàn ó ṣubú. Nítorí pé ojoojúmọ́ ni Sátánì máa ń dọdẹ ènìyàn. Àwọn ènìyàn nú ayé, ojoojúmọ́ ni wọ́n ń dọdẹ ènìyàn. Àwọn ẹni bí ojoojúmọ́ ni wọ́n ṣe kíni o, wọ́n ń dọdẹ ènìyàn láti gbé ènìyàn ṣubú níwájú Ọlọ́run. So ìdí tó yẹ pé o nídìí kó béèrè fún agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè láti lè mọ kíyèsí ara rẹ̀. Tó káwọ́ méjèèjì sókè, a lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní ro mí lójú nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kó kéré tó, láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàánú ọ̀rọ̀ rẹ̀ àti láti máa pa òfin rẹ̀ mọ́. Amen. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní ro mí lójú, èyí tí kò fi ní sú mi, tí kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ àti láti máa pa òfin rẹ̀ mọ́ àti láti máa mú wá sí ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tó ga tó tayọ jùlọ, bá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kò fi ní sú mi, tí ò fi ní rẹ̀ mí, èyí tó jẹ́ òfin ní ro mi nígbà kọ̀ọ̀kan, àì láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ, àì láti máa gbọ́ ohùn rẹ, àti láti máa mọ ìfẹ́ rẹ, àti láti máa gbàdúrà láìsinmi àti láṣà rẹ, àì láti máa mú ọ̀rọ̀ rẹ wá sí ṣe, àì láti máa pa òfin rẹ mọ́ ní gbogbo rẹ àjò nínú gbogbo tí wọ́n máa ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Nínú ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá, èyí tó ga tó tayọ jùlọ, èyí tí kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan, èyí tí kò fi ní sú mi nígbà kọ̀ọ̀kan, èyí tí kò fi ní ro mí lójú nígbà kọ̀ọ̀kan, àì láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàánú ọ̀rọ̀ rẹ, àì láti máa rìn nínú ìfẹ́ rẹ, àti láti máa pa òfin rẹ mọ́, àti láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ àtúntò àti òdodo rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìrìn àjò mi pẹ̀lú rẹ ní ojoojúmọ́ yóò máa gbé mi ró, yóò sì máa gbé mi ga, èyí tí mo fi máa rí ìgbéga àti àṣeyọrí ayọ̀ nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ ní ojoojúmọ́. Wọ́n àwọn èèyàn púpọ̀ ni wọ́n ṣe kíni, wọ́n rí ìrìn àjò pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n wọn ò rí ìgbéga.
Wọn ò sì ní àṣeyọrí kankan. Kì í ṣe wípé Ọlọ́run ò gbé wọn ga, ṣùgbọ́n àwọn kankan wà tí yóò jẹ́ kí wọ́n ní ìgbéga. Ṣùgbọ́n tí èèyàn bá kún fún agbára Ọlọ́run alààyè, ó rí i pé nínú ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó máa ní ìgbéga, ó sì máa ní àṣeyọrí ayọ̀ rere. Ìdí ni wípé kí ni iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run tó wà nínú ayé rẹ̀ yẹn yóò máa sọ fún ọ kí ni àwọn nǹkan tó yẹ kó ṣe láti wọnú ìgbéga, láti wọnú ìṣe rere lọ. Àwọn iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run tí ń bẹ nínú ayé rẹ̀ yóò máa ràn lọ́wọ́ láti máa ṣí ọ níyè sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ kó mọ̀, tó yẹ kó yàgò fún àti tó yẹ kó mójútó. Tó bá ti lè mú kíyèsí tó sì lè mójútó, ó rí i pé kò sí àní-àní, ojoojúmọ́ ló máa ní ìgbéga, ojoojúmọ́ ló máa ní àṣeyọrí, ojoojúmọ́ ọ̀rọ̀ rẹ yóò máa já sí rere, yóò máa já sí rere. So káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa ní ìgbéga ayọ̀, èyí tí mo fi máa ní àṣeyọrí ayọ̀, èyí tí mo fi máa tayọ ní gbogbo ọjọ́ ayé mi nínú ìrìn àjò mi pẹ̀lú rẹ̀ níwájú rẹ̀ ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa tayọ, èyí tí mo fi máa lékè, èyí tí mo fi máa ní àṣeyọrí ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ayérayé bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi máa tayọ àìní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi máa lékè ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi máa tinú gbéga kan bọ́nu gbéga, inú ògo kan bọ́nu ògo, èyí tí mo fi máa lékè sáà tí mi ò fi ní wà lára, èyí tí mo fi máa jí orí, èyí tí mo fi ní jẹ́rù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára ni mo bá gbé wọ̀ mí lójijì. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà, yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Olúwa, ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. A kọ́ wípé bójò bá ti rọ̀ sílẹ̀, ilẹ̀ mọ́ tutù, ìsì mọ́ mú àwọn ìbísí ayọ̀ jáde wá ni. Sọ tó bá yẹ ti rí báwọn, ó túmọ̀ sí pé tójú tí ẹ̀ bá ti mú ìbísí ayọ̀ wá, kò sí nǹkan tó kù ju pé kí n ò kórè lọ. Ọlọ́run, àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí àṣẹ àti agbára láti mọ kórè ayọ̀ kó wọnú ayé mi, kí àṣẹ àti agbára láti mọ kórè ayọ̀ kó fìdí múlẹ̀ nínú ayé mi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kí àṣẹ àti agbára láti mọ kórè ayọ̀, láti mọ ṣàṣeyọrí ayọ̀, láti mọ tinú ògo bọ́nú ògo, ya kó wọnú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo béèrè fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀, àti láti mọ ní àṣírí ayọ̀, àti láti mọ ṣe rere gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí àṣẹ àti mọ ṣe rere àti mọ kórè ayọ̀ yóò fi wọnú ayé mi. Olúwa gbé wọ̀ mí, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, kí àṣẹ àti mọ ṣe rere àní agbára àti mọ ṣe rere àti mọ kórè ayọ̀, ó yá kó fìdí múlẹ̀ nínú ayé mi, ó yá kó fìdí múlẹ̀ nínú ayé mi. Ọlọ́run ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí, àní kí àṣẹ rẹ àti agbára rẹ, àní láti mọ kórè ayọ̀, àní láti mọ ní àṣírí ayọ̀, àní láti mọ lékè, ó yá kó fìdí múlẹ̀ nínú ayé mi. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Ní gbogbo rẹ̀ yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè agbára nípa agbára àti àṣẹ, kí n bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ ní ẹ̀sìn orúkọ Jésù. Ilé ẹ̀ka agbára mo bẹ̀rẹ̀ agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìtí ń ṣe Friday tó gbẹ̀yìn oṣù kẹrin, ayérayé, òjò tó rọ̀ ní mọ́júmọ́ òní yìí, ọ̀yá jẹ́ kó bẹ̀rẹ̀ sí mú ìbísí ayọ̀ jáde wá fún ayé mi. Ṣe ní òjò bùkún fún mi. Ṣé wọn pé láti òru lòjò tí ń rọ̀, wá fi sọ fún ọlọ́pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, bí òní ṣe jẹ́ Friday tó gbẹ̀yìn oṣù kẹrin, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, òjò tó rọ̀ láti òru títí dé àkókò títí àfẹ̀mọ́jú bí ajú tí àfẹ̀mọ́jú mọ́ ni, bàbá, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí mú àbísí ayọ̀ wá fún mi nípa àṣẹ àti agbára rẹ̀ yẹn pé Kó bẹ̀rẹ̀ sí mú mi kórè akínbẹ̀, kó bẹ̀rẹ̀ sí kí ilẹ̀ bẹ̀rẹ̀ sí so èso rere ayọ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní ooo bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ṣe Friday ìtọ́gbẹ̀yìn oṣù èyí oṣù kẹrin, bàbá àníṣe láti àkókò lọ pẹ̀lú òjò tó rọ̀ láti oṣù àkókò wọ̀nyí, ọ̀yà àní kọ́ bẹ̀rẹ̀ sí mú ìbísí ayọ̀ wá fún mi. Àní òjò pé òjò ti rọ̀ ní gbogbo òru o, àìtí àkókò wọ̀ bí ọjọ́ ní sẹ́mọ Ọlọ́run ayé rẹ̀ ológo jùlọ, ọ̀yà àní àṣẹ àti agbára rẹ̀, ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí mú ìbísí ayọ̀ wá fún mi. Àṣẹ àti agbára ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí mú ìbísí ayọ̀ wá fún mi. Àní kí mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyà àkókò lọ, àní ilẹ̀ gbogbo ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí mú ìkórè ayọ̀ wá fún mi, kọ́ bẹ̀rẹ̀ sí mú àsùkò ayọ̀ wá fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa Ọlọ́run ayérayé, bí ilẹ̀ ọjọ́ ní Friday ṣe mọ́ ni, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yà ire gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ìtọ́ pé òjò ti rọ̀ sílẹ̀ nípa àṣẹ àti agbára rẹ o, àìní àti òjò àwòkọ́ wọ̀nyí, ọ̀yá ire gbogbo ọ̀yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ṣe, àìní ìgbéga gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àìní àṣírí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni bàbá àìké mi kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ báyìí, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ báyìí, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ báyìí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Ọlọ́run ayérayé, lábẹ́ àkóso bó ti wù kó rí, òní ní Friday tó gbẹ̀yìn oṣù, ire gbogbo kó bẹ̀ sí wá mi rí, ire gbogbo kó bẹ̀ sí kí ni o, kó bẹ̀ sí wá mi rí láti bí gbogbo wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àṣẹ àti agbára rẹ ni o, àní nílẹ̀ ọjọ́ ni o tún fi yọsẹ̀. Olúwa, òní Friday tó gbẹ̀yìn oṣù la wà nínú rẹ̀ yìí, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ̀, àṣẹ nípa àṣẹ àti agbára, ire ayọ̀ gbogbo ó yá kó bẹ̀ sí wá mi rí, àní kó bẹ̀ sí tó mi lọ́wọ́, kó bẹ̀ sí wá mi rí, àní kó bẹ̀ sí tó mi lọ́wọ́ nípa àṣẹ àti agbára rẹ bàbá Ọlọ́run ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àníṣe bí ilẹ̀ ọjọ́ ní ti ń ṣe Friday tó gbẹ̀yìn oṣù ṣe mọ́, ó yá ire gbogbo, ayọ̀ gbogbo, ìgbéga gbogbo, àṣeyọrí gbogbo nípa àṣẹ àti agbára, kó bẹ̀ sí wá mi rí, àní kó bẹ̀ sí tó mi lọ́wọ́, àní kó bẹ̀ sí wá mi rí, kó bẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo ọ̀nà tó wà fi jẹ́ Ọlọ́run, ya kó bẹ̀ sí wá mi rí, àní kó bẹ̀ sí tó mi lọ́wọ́, àní kó bẹ̀ sí wá mi rí, àní kó bẹ̀ sí tó mi lọ́wọ́. Fi àdúrà àti agbára rẹ̀ hàn wípé ìwọ ni Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹta, tún pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní sí ẹmọ́ tí ń ṣe Friday tó gbẹ̀yìn oṣù, mú ọ̀rọ̀ yìí wá sí ìmúṣẹ nínú ayé mi. Ìtakọ wípé Olúwa yóò bùsì fún wa, Olúwa yóò ṣàánú fún wa, yóò bùsì fún wa, yóò sì sojú ẹ̀kọ́ mọ́lẹ̀ sí wa lára. Olúwa bẹ̀rẹ̀ sí ní ṣàánú fún mi ju tó àwọn ọjọ́ yòókù lọ, bẹ̀rẹ̀ sí ní bùsì fún mi láti òní lọ ju tó àwọn ọjọ́ yòókù lọ, bẹ̀rẹ̀ sí sojú rẹ̀ kọ́ mọ́lẹ̀ sí mi lára ju tó àwọn ọjọ́ yòókù lọ, kí gbogbo ayé lè mọ̀ wípé ìwọ Ọlọ́run alààyè tí kì í sọ Ọlọ́run òkú, òun ni mo gbẹ́kẹ̀lé tí mo ké pe lójoojúmọ́. Ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ tí ń ṣe Friday tó gbẹ̀yìn oṣù kẹrin, mú ọ̀rọ̀ yìí wá sí ìmúṣẹ nínú ayé mi. Olúwa wá bẹ̀rẹ̀ sí bùsí mi nítòótọ́ gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀, bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi nítòótọ́ gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀, bẹ̀rẹ̀ sí mójú rere kó mọ́lẹ̀ sí mi lára nítòótọ́ gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀, kí gbogbo ènìyàn ní gbùmẹ́rẹ̀ àgbáyé ayé kí wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ ni Ọlọ́run òtítọ́ àti òdodo, ìwọ ni mo gbẹ́kẹ̀lé tí mo sì gbójúlé, kì í ṣe òrìṣà kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́ o, àní bí ilẹ̀ ọjọ́ ìlú ṣe mọ́ tí ń ṣe Friday tó gbẹ̀yìn oṣù, bàbá ọ̀yà fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ayé mi, èyí tá a kọ wípé kí Olúwa kó bùsì fún wa, kó sì ṣàánú fún wa, kó sojú rẹ̀ kó mẹ́rin sí wa. Olúwa bẹ̀rẹ̀ sí ní ṣàánú fún mi ní tòótọ́, àní bẹ̀rẹ̀ sí bùsì fún mi ní tòótọ́, àní bẹ̀rẹ̀ sí sojú rẹ̀ kó mẹ́rin sí mi ní tòótọ́, àní ju àwọn ọjọ́ yòókù, ju àwọn ọdún yòókù lọ, ju àwọn oṣù tó kọjá lọ. Bàbá ọ̀yà fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi, àní fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Ọ̀yà ṣàánú fún mi ní tòótọ́ pátápátá ju àwọn ọjọ́ yòókù lọ, bùsì fún mi ní tòótọ́ pátápátá ju àwọn ọdún tó kọjá lọ, àní sojú rẹ̀ kó mẹ́rin sí pátápátá ju àwọn ọjọ́ yòókù lọ. Olúwa, kí gbogbo àgbáyé ní mẹ́rin àgbáyé ayé wọ́n sì mọ̀ wípé àní ìwọ Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run òtítọ́, lẹ́yìn kò sọ̀rọ̀ kankan mọ́, àní ìwọ ni ẹni tí mò ń kígbe tí mò ń sí dọ́sà àti ní òru. Bàbá ayájọ́ ara kò sí fún mi nítòótọ́, ọ̀yá ṣàánú fún mi nítòótọ́, sojú ẹ̀kọ́ mọ̀lẹ́ sí mi àti tó àní ní òní tí ọjọ́ ìgbẹ́ ní ọjọ́ ní ṣe mọ́ ti ṣe Friday tó gbẹ̀yìn oṣù kẹrin, bàbá ọ̀yá ṣàánú fún mi nítòótọ́, ọ̀yá kò sí fún mi nítòótọ́, sojú ẹ̀kọ́ mọ̀lẹ́ sí mi lára nítòótọ́, ayé mi kọ́ gbẹ̀yìn pàdé pápátá, èyí tí yóò mú kí gbogbo àgbáyé nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé ènìyàn gbogbo kí wọ́n mọ̀ yìí pé àní ìwọ Ọlọ́run, àní ìwọ nìkan ni ìwọ Ọlọ́run alààyè, ìwọ kì í sọ Ọlọ́run òkú, àní ìwọ lẹ́yìn tí èmi kíkpé lọ́sàn àti lóru, àyè tí mo ṣe sí nígbà gbogbo tí mo dá gbogbo àyípadà fún. Bàbá ya ṣàánú mú ojú rẹ kọ́mọ̀lẹ̀ sí mi láti tòótọ́, ẹ̀yà ṣàánú fún mi kó sì bùsí fún mi ní tòótọ́, kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀, kí gbogbo ayé mọ̀ pé ìwọ Ọlọ́run. A gbàdúrà Ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, Ọlọ́run mú ṣùgbọ́n àti kóra ayé yín kúrò. Kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún ayé yín mọ́. Kò sí ayọ̀ lẹ́nu kankan tó lè yọ yín lẹ́nu mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ìwé ìrántí ayọ̀ mi kàn mí. Ẹ sì bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Kẹ́ sì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ló lè pa, tẹ́nikẹ́ni ló lè dáwọ́ bọ̀, láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ló lè dojúkọ débi wípé n ó borí, láti sọ mi di ẹgbẹ́ yẹn ti pé ẹni òkè ìtẹ́nikẹ́ni ló lè mú wálẹ̀ mọ́ láéláé, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn mi láti bí mi láti sóni wá, ó ẹ gbọ́, mo ní gbogbo ìdààmú àti ìkorò àti òṣì àti ìdíwọ́ àti ní ayé pápátá lọ́lọ́run ti yanjú. Kò sí ìnira àti ìdíwọ́ àti ìdènà àti ìkorò fún ayé yín mọ́, nítorí pé Ọlọ́run ti bẹ ayé yín wò níbi gbogbo ìyókù rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ ṣí ìwé ìrántí kàn mí. Àní orúkọ Jésù, ọ̀yá, ẹ ṣí ìwé ìrántí kàn mí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Àní ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ ṣàánú fún mi, láti mọ ràn mí lọ́wọ́, àní láti gbárùkù tì mí, àní láti sọ mi di nílà, láti sọ mi di gbígbòòrò fún rere, àní láti sọ mi di ogun ńlá ìtẹ́nikẹ́ni ló lè dojúkọ débi pé yóò borí, láti sọ mi di ògo ńlá èyí tẹ́ pé àníṣe ẹnikẹ́ni ló lè dáwọ́ bàbí pa, láti sọ mi di ẹni òkè tẹ́nikẹ́ni ló lè mú wálẹ̀ mọ́, àní láti mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí mú ṣẹ, àbí láti mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí mú ṣẹ. Àní ẹ dìde, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe kẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ mi lára láti mọ jí sí ayọ̀ mi fún mi, láti mọ ràn mí lọ́wọ́, àní láti gbárùkù tì mí. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, àní alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ láti Síónì wá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ ṣí ìwé ìrántí ayọ̀ kan mi, àní ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, àní ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti ràn mí lọ́wọ́, àní láti jí sí ayọ̀ Ọlọ́run fún mi nípa ti sọ mi di, láti sọ mi ẹni ògo àtẹni òkìkí, àti láti mú mi kí àní kí gbogbo rẹ ni mo wá sí mi ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ sọ́ra yín di ọ̀tá, gbogbo ẹ̀yin tẹ́ pé ní afogunjani, tẹ́ ń fogun ja ayé mi, tẹ́ sọ pé ẹ kò ní gbọ́, ẹ ní gbà, ẹ kò ní dẹ́yìn, ìparun òjijì ó dé bá ayé yín báyìí, àti ẹ̀yin àti gbogbo agbára àti gbogbo ohun tí ẹ ní. Ìparun òjijì ó ṣe kí ni? Ó dé bá ayé yín láìsí àtúnwí asán kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá, ayọ̀lẹ́nu anilára, afogunjani, tẹ́ dojúkọ ayé mi àbí iṣẹ́ mi àbí iṣẹ́ mi àbí ìrìn àjò ayé mi, ooo, láti àkókò yìí lọ, mo ní ìparun èyí tí kò gbẹ bẹ́ẹ̀ tí kò gbẹ tutù, ọ̀yà, àní ó dé bá ayé yín báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí run dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àti gbẹ́kẹ̀lé yín, àní ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Ẹ̀yin tí kò, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò ẹ̀mí dànù. Ẹ̀yin tí àrùn, ẹ wọnú àìsàn lọ, kẹ̀jẹ̀ tí wọ́n rù káàkiri tí kò lè rí gbàyà ní gbogbo ojú ayé rẹ̀ tó kù tí ó lò láyé, àní kẹ́yìn ẹ̀yin tí wèrè ẹ̀yẹ ìyá wèrè dànù ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ sọ́ra yín di ọ̀tá, ayọ̀lẹ́nu anilára, àní afogunjà, àní ayọ̀lẹ́nu, àní adinilára, ó alátakò àti olùdíwọ́ ohun rere gbogbo ní orúkọ Jésù Kristi, àní ìparun òjijì dé bá ayé yín báyìí. Àyà ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù. Ẹ̀yin tí kú, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ẹ̀yin tí àìsàn, àní ẹ wọnú àìsàn lọ, kẹ̀jẹ̀ tí wọ́n rò káàkiri mẹ́rin àgbáyé ayé, ṣùgbọ́n tí kò ní rí wòsàn níwọ̀n bá ọjọ́ yòókù tí ó kù tí ó lò láyé nínú àìsàn ní ẹ ti gbé ẹni máa lò. Àní tí wèrè yẹ ya wèrè dànù ní àìsí àánú àìní àti gbẹ̀bí kankan ní orúkọ ti Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ ṣòfò dànù nítorí bẹ́ẹ̀ ni a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ẹ yá mọ́ gba ògo lọ ju tàtẹ̀yìnwá lọ, ẹ yá mọ́ gba ògo lọ. Fi títóbi agbára rẹ hàn ju bó ṣe fi hàn lọ. Sọ iná ẹ̀mí àtàgbára kalẹ̀ sáàrin wa ju bó ṣe sọ kalẹ̀ lọ. Kó tó mú agbóhùn rẹ àti ọ̀rọ̀ bá ṣe ń gbọ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo, ìwọ tó di gbogbo ògo, wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo àti ìyìn ju bó ṣe ń gbà lọ. Wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ ju bó ṣe ń jẹ́rìí agbára lọ. Wàá túbọ̀ fi wà láàyè rẹ hàn ju bó ṣe fi hàn lọ. Jẹ́ kí ògo yẹn tó wọn jẹ́ tiẹ̀ nínú gbogbo bó ṣe yẹ lọ àárín wa nínú ìlú gbàgbọ́ ní ọjọ́ gbogbo, àti inú ayé ẹnì kọ̀ọ̀kan àti gbogbo àti àwọn ẹ̀mí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ. Wàá túbọ̀ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ dára, wàá túbọ̀ bá aṣọ bó ṣe bá ṣe lọ, bó ṣe bá wa sọ̀rọ̀ lọ. Jẹ́ ká túbọ̀ rí ìyanu rẹ ju bá ṣe rí lọ, kí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀. Gbogbo àyíká tàbí ọ̀yá bá ti bẹ̀rẹ̀, ọ̀yá gbà pátá fún ògo àti ìlógo rẹ. Jẹ́ kí ìyàn ọlá kó sì máa jẹ́ tiwọn lọ títí ayé lámọ̀ yìí láti mọ gbogbo orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, Ìnérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ̀, ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ̀ tí kò lẹ́gbẹ́ o, kí lérò ká gbogbo ayé pátápátá lọ́lá orúkọ rẹ̀, bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ìwọ tí kò lẹ́gbẹ́ o, fún mi nírànwọ́ rẹ̀ tó ga tó ga o, kí lérò ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́ lọ́lá orúkọ rẹ̀. Ní orúkọ Jésù, Ọlọ́run á dá gbogbo ògo yín padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún dídára ẹ tí wà ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn títí láwọn sì mọ ìlàmọ̀ gborúkọ rẹ̀ ga, láàmọ̀ fògo forúkọ rẹ̀, nítorí pé kò sí àwáwí kankan fún wa ju pé káṣá ti mọ ìyìn ọ lọ. Ògo ni forúkọ rẹ̀ bàbá, ògo ni forúkọ rẹ̀ ọmọ, àgbàdo ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sì tẹ́ ìkọ̀kọ̀ wa ní àṣegbé ní gbogbo ọ̀nà. Àwọn ògo wa lọ, àwọn ìṣeré wa lọ, ẹnikẹ́ni ò tún sí láti dá wa dúró mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ní ọ̀la táwọnú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù lọ àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ayé wa àní ọbẹ̀ sí fọnú ògo. Ẹ̀rí rere wa pátápátá ó dé pátápátá, àti àwa táwa nígbà tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, bẹ́ẹ̀ ni ó rí inú ayé nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlẹ́fẹ̀.